Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún ìgbé ayé àti àǹfààní tí ó tún fún wa ní òwúrọ̀ yìí láti jí sí ìmọ́lẹ̀ alààyè. A sùn lánàá, a tún jí ní òwúrọ̀ yìí, ẹnikẹ́ni ò di àgbégbìn, a kò bọ́ sí ọwọ́ àwọn agbénipa, a kò sùn ká má jí mọ́, a kò jáde ká má padà. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ tí a fi ń dàgbà sí lójoojúmọ́. Òun ló ń pèsè jíjẹ, ó ń pèsè mímu, ó ń pèsè rírí ná àti rírí lò fún wa. A tọrọ jẹ, a tọrọ mu, a di àgbégbìn, ohun bí kankan ò ṣẹlẹ̀ sí wa. Àwa àti ẹbí wa, a wà láyé, a wà láàyè, bẹ́ẹ̀ la tún wà láàyè ara wa. Nítorí náà la ṣe dá gbogbo ògo padà fún bàbá mi ní òwúrọ̀ yìí fún ohun ńlá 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 yìí tí ó ṣe. Kò kúkú ṣe pé a pé, kò ń ṣe pé a mọ̀ ọ́ ṣe, kò ń ṣe pé ó ní rìbá tàbí ohunkóhun tí a fún bàbá mi òkè, bí kò ṣe pé oore ọ̀fẹ́ lásán ló fi dá wa sí. Mo sì gbà á ládùúrà ní òwúrọ̀ yìí pé oore ọ̀fẹ́ náà kò ní tán lórí ayé wa. Èmi Olúwakẹ́mi aya Márẹ̀lẹ́sà tún kí wa káàbọ̀ sí orí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí, níbi tí a ti máa ń mu omi ọgbọ́n ní gbogbo òwúrọ̀ kó tó di pé a máa ń tẹ̀síwájú lọ síbi àwọn ọrọ̀ ajé wa. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ̀ fìdílé nǹkan kí ẹ tún jẹ́ ká jọ kọ́gbọ́n lòwúrọ̀ yìí kó tó di pé a ó máa tẹ̀síwájú. Àkọlé ọ̀rọ̀ mi ti òwúrọ̀ yìí òun ni mo pè ní ìyàwó oníwàhálà. Ìyàwó oníwàhálà, ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tó ti fi ayé sú ọkọ rẹ̀. Ìyàwó oníwàhálà tó ti jẹ́ kí ọkọ rẹ̀ ní ẹ̀jẹ̀ ríru. Ìyàwó oníwàhálà tó ti fi ìwà àti ìṣe rẹ̀ tó ti fi lé ọkọ rẹ̀ kúrò nílé. Kódà ó tilẹ̀ ti sún àwọn ará àdúgbò pàápàá. Ìjà láàárọ̀, ìjà lọ́sàn-án, ìjà lálẹ́. Nítorí pé kí ni? Ìyá alágbájá ti tún bẹ̀rẹ̀ o, ìyá alágbájá ti tún pariwo o, ó ti tún lọ aṣọ mọ́kọ rẹ̀ lọ́rùn o, ó ti tún lọ sílé oníkìíní o, ó ti wà lọ́dọ̀ onílé kẹta o, ó ti bú lágbájá báyìí o, ó ti lọ gba nǹkan láwìn. Ìyàwó oníwàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé nígbà tí wọ́n bá jí ní jíǹjí ayé wọn, gbogbo èrò ọkàn wọn ni láti fẹ́ obìnrin tí yóò bá wọn kalẹ̀, ẹni tí yóò fún wọn ní ìfọ̀kànbalẹ̀, alábàárìn, alábàájíròrò, ẹni tí ènìyàn lè fọkàn tán, tó lè fọkàn tẹ̀, ẹni tí ènìyàn máa pè nígbà tó jẹ́ pé ohun gbogbo á dojúrú, ténìyàn máa sọ pé, "Ah, o ò dẹ̀ gbà mí nímọ̀ràn." Ẹni tó máa jẹ́ kòríkòsùn fún ènìyàn, ẹni tó jẹ́ pé ní ìgbàkúgbà tí ọkàn bá dàrú, tí ọkàn ènìyàn pòruru, ẹni tí ènìyàn máa pè pé, "Ah, ẹni bí ọkàn mi jọ̀ọ́ gbà mí ní ìmọ̀ràn báyìí." Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kàkà kí wọ́n wá rí irú àwọn ènìyàn báyìí, ẹni tí yóò dá ìṣòro kún ìṣòro ayé wọn ni wọ́n sábà máa ń rí. Nítorí náà ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí ẹlòmíràn tí ò bá lè mú mọ́ra mọ́, ó lè sá kúrò nílé, ó lè sá lọ sí ibòmíràn. Ẹlòmíràn tilẹ̀ lè sá lọ bá obìnrin mìíràn tí ò sì ní bojú wẹ̀yìn mọ́. Á wá di pé ó ti fa aya sílẹ̀, ó ti fi ọmọ sílẹ̀, ó ti sá lọ, kò ṣe ẹ̀tọ́ lórí wọn mọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a ò kí ń lè tọpinpin tàbí ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sí lágbájá tó tilẹ̀ fi kúrò nílé rẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí tàmẹ̀dù tó jẹ́ pé ó fi fi ìyàwó àti ọmọ rẹ̀ sílẹ̀ tí ò tilẹ̀ bojú wẹ̀yìn mọ́? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé wọ́n burú jáì, ìwà wọn burú jáì, kódà ìwà wọn korò, ó korò ju jogbo lọ. Ẹlòmíràn tó wà tó jẹ́ pé tí ọkọ rẹ̀ bá ti jáde ní ibi iṣẹ́, kò tilẹ̀ ní ní ọkàn láti fẹ́ wá sílé, nítorí pé ó mọ̀ pé nígbà tóun bá máa fi délé, bóyá ìgbájú ìgbámú ni ìyàwó yóò fi pàdé rẹ̀. Àwọn ìyàwó míì burú débi pé wọ́n á máa lu ọkọ wọn. Mo ti gbọ́ nípa obìnrin tó jẹ́ pé nígbà tó bá fẹ́ lu ọkọ rẹ̀, kódà yóò sọ fún pé kó kúnlẹ̀ kó káwọ́ rẹ̀ sókè ni. Obìnrin míì burú jáì, ìwà wọn burú jáì. Irú obìnrin bẹ́ẹ̀, gbogbo ìgbà ìjà ni. Kò sí ohun tí kò ní fẹ́ fa wàhálà lé lórí. Á fa wàhálà pé ọkọ rẹ̀ kò fi owó oúnjẹ sílẹ̀. Á fa wàhálà pé kò fi owó ọbẹ̀, kò sanwó iléèwé ọmọ. Á fa wàhálà pé kò fowó aṣọ ọdún sílẹ̀. Kò sí ohun tí kò kí ń fẹ́ fà. Irú àwọn ẹni bẹ́ẹ̀ oníjà ni wọ́n. Gbogbo ọ̀nà tí wọn yóò sì máa fi wá ohun tí wọn yóò fi jà ni wọ́n máa ń wá. Kódà ohun tí ò tilẹ̀ yẹ kó di ìjà yóò di ìjà nínú ilé.
Nítorí pé oníwàhálà ẹ̀dá ni. Ẹni tó fẹ́ kí àwọn ènìyàn kọ́kọ́ máa gbọ́ ariwo rẹ̀ ni. Á fẹ́ jẹ́ kí ojú máa ti ọkọ rẹ̀, nítorí pé irú ọkùnrin bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo ìgbà níyàwó rẹ̀ aláriwo, á bá eléyìí jà, á bá tọ̀hún jà. Bí irú ọkùnrin bẹ́ẹ̀ bá ń lọ ládùúgbò, àwọn ènìyàn á máa sọ pé o ò rọ́kọ ará ilé yín, o ò rọ́kọ oníjà, o ò rí kinní kan. Wọ́n á máa fi irú àbùkù bẹ́ẹ̀, wọ́n á máa fi kan irú ọkọ bẹ́ẹ̀ ni. Nítorí wọ́n mọ̀ pé ìyàwó rẹ̀ dagboru ni. Gbogbo ìgbà ni ariwo ni. Á pariwo nínú ilé, á pariwo níta. Gbogbo àwọn ará àdúgbò pátápátá ló ti bá jà. Kódà ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ ti fi sílẹ̀ tó jẹ́ pé òun gan pàápàá kò ní ọ̀rẹ́ ní àdúgbò mọ́. Ìyàwó oníwàhálà. Ní ọjọ́ wo ni ọkọ rẹ fẹ́ sinmi? Nígbà tí o bá bá ọkọ rẹ jà, wàá faṣọ rẹ̀ ya. Nígbà tí o bá bá ará àdúgbò jà, wàá lu ẹlòmíì bí pé kí ẹlòmíràn kú ni. Ọ̀rọ̀ ìjà yìí wọ́n ti fi tó ọkọ rẹ létí títí títí títí. Ìyá alágbájá ti tún jà léni o. Ìjà tó jà lánàá, ó ti tún lọ léni o. Ó tún tún sọ pé ọ̀la o. Nígbà wo gan ni ọkọ rẹ fẹ́ sinmi? Nígbà wo ni àwọn ará ilé ò ní yé, ni wọ́n ní yé yọ ṣùtì ètè sí ọkọ rẹ? Nígbà wo ni ọkọ rẹ ò ní dẹni yẹ̀yẹ́ ní àyíká àti agbègbè ilé yín? Ìwọ pàápàá tí ò ń jà káàkiri, nígbà wo ni ò ní di ẹni ẹ̀tẹ́? Obìnrin míì wà tó sì jẹ́ pé àìsí oúnjẹ ní tirẹ̀. Kò sí bí ọkọ rẹ̀ bá ti lọ ní òwúrọ̀, kò ní dáná fún nígbà tó bá ń jí jáde, tàbí gbàkúgbà tó bá tilẹ̀ wù kí ọkùnrin náà fẹ́ jáde, ọkùnrin náà ò ní jẹun jáde. Bẹ́ẹ̀ nígbà tó bá máa dé lálẹ́ pàápàá, kò ní bá oúnjẹ. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ lẹ máa rí tẹ́ pé wọ́n á máa gbégbá, wọ́n á máa gbé abọ́ kiri, wọ́n á gbé abọ́ fọmọ wọn kó lọ róúnjẹ láàárọ̀. Tó bá dé lọ́sàn-án láti iléèwé, igbá yìí náà ni wọ́n á gbé abọ́ fún kó lọ róúnjẹ ọ̀sán ni. Tó bá tún dalẹ́, abọ́ yìí náà ni wọ́n á lọ rẹwà, wọ́n á lọ ràrẹsì, wọ́n á máa róúnjẹ káàkiri nítorí pé ìyàwó ilé yìí kò fẹ́ràn láti máa dáná. Ó lè ní ooru ilé ìdáná máa ń mú òun. Á ṣáà wá nǹkan kan tí yóò máa fi kẹ́wọ́ tó jẹ́ pé kò ní fi dáná ni. Irú ẹni bẹ́ẹ̀ pàápàá, ó lè ní owó tí ọkọ òun fi sílẹ̀, ó lè ní kò lè tó ṣe nǹkan kan, ṣùgbọ́n ó lè mú ẹgbẹ̀rún kọ̀ọ̀kan fún àwọn ọmọ rẹ̀ kí wọ́n máa lọ ra oúnjẹ jẹ káàkiri àdúgbò, tó sì jẹ́ pé ó lè lo ẹgbẹ̀rún kan tàbí méjì láti tilẹ̀ fi wá nǹkan kékeré kan jẹ fún àwọn ọmọ náà. Ṣùgbọ́n nítorí pé kò rí ìwà tó bàjẹ́, kò rí ohun tó bàjẹ́ nínú pé káwọn máa gbábọ́ káàkiri, á kúkú máa ti àwọn ọmọ náà jáde. Ìyàwó oníwàhálà. Bẹ́ẹ̀ irú arábìnrin bẹ́ẹ̀, bí ọkọ rẹ̀ bá tilẹ̀ lè gbé ohùn sókè pé, "Ah, mo ti jáde látàárọ̀, mo tún dé lálẹ́, kò sóúnjẹ láàárọ̀, kò sí tọ̀sán," wàhálà ti dé nìyẹn. Ìyàwó oníwàhálà. Nígbà wo ni baálé ilé rẹ fẹ́ sinmi? Ìgbà wo lo ò ní dá ẹ̀mí ọkọ rẹ légbodò? Ìgbà wo ni arákùnrin yìí tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ń jíbọ̀ ní jíǹjí ayé rẹ̀, nígbà wo lo ò ní sọ di arúgbó ọ̀sán gangan? Ìgbà wo lo ò ní jẹ́ kó sá kúrò nílé tí yóò fi ìwọ àti àwọn ọmọ rẹ sílẹ̀ tí ìyà yóò sì jẹ orí yín dáadáa? Àwa tí a jẹ́ obìnrin tí à ń gbọ́rọ̀ ní òwúrọ̀ yìí, àwa tí a jẹ́ ìyàwó oníwàhálà tó jẹ́ pé kàkà ká dáná, a máa róúnjẹ káàkiri. Kìkì ìjà ni nígbà gbogbo, wàá bára lé jà, wàá bérò ọ̀nà jà, wàá bọ́kọ rẹ jà. Àwọn mìíràn dẹ̀ wà tó jẹ́ pé nínú ìmúra ni, á rorò máyà káàkiri ni, wọn kò mọ bó ṣe ń múra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká fún àwọn ọkọ wa, kí a fún wọn ní ìbàlẹ̀ ọkàn. Ẹ jẹ́ kí a fún àwọn olórí ẹbí yìí, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n ní ìrẹ̀lẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n ní ẹ̀mí tí yóò gùn, nítorí pé ọkùnrin tí ọkàn rẹ̀ bá balẹ̀, òun ni ẹ̀mí rẹ̀ ń gùn. A nílò láti máa ràn wọ́n lọ́wọ́ pàápàá. Ẹ má jẹ́ ká máa sọ wípé iṣẹ́ ọkùnrin láti ṣe lè, iṣẹ́ obìnrin láti ṣe lè. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin kan náà wọ́n á máa sọ̀rọ̀ yìí pé iṣẹ́ obìnrin leléyìí, iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin leléyìí. Ẹ má jẹ́ káwa máa ro eléyìí. Ẹ jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́ nígbà tó bá yẹ ká ràn wọ́n lọ́wọ́ kí ẹ̀mí wọn lè gùn. Ọkùnrin tó bá jẹ́ pé òun nìkan ló ń dá gbogbo rẹ̀ ṣe, òun lá sanwó eléyìí, á sanwó tọ̀hún, á sanwó tibí. Síbẹ̀síbẹ̀ náà tó jẹ́ pé wàhálà tún ni lójoojúmọ́. Wàhálà ìjà, wàhálà ìjẹun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà wo ni irú ẹ̀mí arákùnrin náà yóò gùn? Tí ẹ bá wá rí ẹlòmíràn, bóyá ọkọ rẹ̀ wá dédé kú lójijì nítorí wàhálà, á wá máa sunkún egbére láì mọ̀ pé òun gan pàápàá lòun fi ọwọ́ òun lòun fi pa ọkọ òun. Ó lè má jẹ́ pé òògùn ló fi sínú oúnjẹ fún un, ó lè má ṣá lọ́bẹ, ó lè má ṣá ládàá, Tàbí kó gún lọ́bẹ, ṣùgbọ́n ìwà rẹ̀ tí ò jẹ́ kí ọkàn arákùnrin náà balẹ̀, ó lè dédé jẹ́ kí ọkùnrin kó kàn fò ṣánlẹ̀ lọ́jọ́ kan kó sì kú. Ẹ jẹ́ ká ṣọ́ ìwà wa kí ẹ̀mí àwọn bàbá àwọn ọmọ wa yìí kó lè gùn, kí ẹ̀mí àwọn ọkọ wa yìí kán lè gùn, kán lè ní ìfọ̀kànbalẹ̀ láti ṣiṣẹ́, láti tọ́jú àwọn ọmọ wa, láti tọ́jú àwọn ọmọ wa àti láti tọ́jú àwa gan pàápàá. Mo gbà á ládùúrà wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé lówùrọ̀ yìí, tí ìgbéyàwó yín bóyá ohun kan tó jẹ́ wàhálà tàbí ìṣòro ń bẹ nínú rẹ̀, Ọlọ́run Elédùmarè yóò tú òróró rẹ̀ sí i. Bẹ́ẹ̀ ọkàn oníkálukú yóò sì balẹ̀. Ṣùgbọ́n sí ẹ̀yin aya tí ẹ̀ ń wò mí nílé lówùrọ̀ yìí, ẹ jẹ́ kí a tún ìwà wa ṣe. Ẹ jẹ́ kí a tún àwọn ọ̀rọ̀ wa ṣe pàápàá, kí a mọ ọ̀rọ̀ tá ò sọ, kí a mọ bá ò ṣe máa kóra wa ní ìjánu. Ẹ jẹ́ kí a mọ àwọn ìṣe wa ní àdúgbò sí ọkọ wa àti sí gbogbo àwọn tó rọ̀gbà yí wa ká. Lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí títí dìgbà mìíràn tá ò tún pàdé lórí àkàntún ètò. Èmi Olúwakẹ́mi aya Máràdé sá ń sọ fún wa wípé ẹ jẹ́ kí a tún ìwà wa ṣe gẹ́gẹ́ bí aya lọ́ọ̀dẹ̀ kí ẹ̀mí àwọn ọkọ wa lè gùn o. Ó dìgbà, ẹ máa yáṣẹ́ o.